Hello, wonderful people. It's another episode on the Adventures of Jazzy, and we are still here in Owena, Ijesha, Osun State, Nigeria. We are here for their Osun Festival, and we've been here for the past 3 days. We have seen a lot of activities. We have seen trance at its best. We have seen cultural activities. We have seen music and dancing. We have seen a lot of things here in Owena Ijesha. I hope you enjoyed this video. Don't forget to like, share, and drop a comment. It goes a long way, guys. It goes a long way for you to drop a comment on my videos. And if you are just coming to my channel for the first time, please subscribe. I love you all. Come along, guys. It's gonna be a wonderful day.
Jẹgbẹ́.
A lot of frenzy out here. A lot of activities is going on. You can see the old women. They have their section there. You got the trumpeter. You got a lot of people around here. It's fun out here.
Wà ní ràrùn wà lọ láyọ̀ wà bọ̀ láyọ̀. Gbogbo àwọn tó wá tọrọ rere nígbà yẹn bá ti ń bọ́ sí ìlànà àṣẹ máa
The Arugba is in the middle and they are saying prayers for her before she carries the Igba Osun.
Gbogbo ọmọ kékeré bẹ̀ náà níyàn àwọn ọ̀dọ́ bẹ̀ náà jẹnu wá jẹnu á rí àṣẹ bẹ́ẹ̀ o láti àjàgbọ̀n lórí.
And the procession has started. Procession has started. It's going to be a wonderful day today.
Má jẹ́ kó máa pàtó fún ẹ o.
The Arugba is out now.
Ẹ jẹ́ ká farabalẹ̀ wọ̀. Ẹ dákun, olúọdẹ̀dà àti olúwo. Olúọdẹ̀dà. Ẹ bá wà pẹ̀lú kíá láàrin ìṣẹ́jú kan. Adífálà olúọdẹ àtẹ́sẹ̀ ìdí rẹ̀ náà. Adífálà olúọdẹ. Bàbá kábíyèsí fẹ́ rí ẹ ní ìsín ní ìsín ní ìsín ní ìsín. Bàbá wa kábíyèsí, ikú bàbá yèyé, òrìṣà tiwa láǹsìn láǹbọ̀, ọlọ́wẹ̀rẹ̀ ti ilẹ̀ Ọ̀wẹ́nà Ìjẹ̀ṣà. Wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀.
This is Osun. This is Africa. This is the culture. This is the tradition. This is what we do here in Africa.
Ní ìlọ́lọ́run mi lọ́wọ́ dé.
I think she must lead the way, so they had to call all of us back.
So they have dropped all the sacrifice in the water. And you will see a lot of people saying prayers. People will say prayers to the water, to the gods of the water, and
Ẹ wọ́n sí wọn lára.
he splashes the water to everybody. She's coming back with another set of water. Go the front now. And everybody wants the water to touch them right now. Everybody. It's a frenzy out here. This is culture. This is Africa.
So they are calling everybody that wants to say prayers to go close to the river and say their prayers. You can see a lot of people in the river. Some are taking the water, some are taking it for prayers, some are praying in the water. Everybody is washing their heads with the water, saying a word of prayer to the gods of the Osun River. And you can see the Iya Osun and the Aworo over there. They are also praying for people in the water. So after this, and off we go again.
Ẹ jẹ́ wọ́n lọ tán. Àgò lọ́nà o.
And ẹ wá kó sí wọn láàárín.
Kò sí wàhálà.
Àjúbà ẹlẹ́bọ lóògùn. Ẹ̀yin bàbá ìyá ọmọdé àgbà àjúbà yín lónìí o. Ìsìnkú ọ̀run. Ẹ̀yin ìsìnkú ọ̀run àjúbà yín lónìí. Kẹ́ẹ̀dákun kẹ́ẹ̀dábọ̀ kẹ́ẹ̀fì yèdè nú kẹ́ẹ̀fì yèdè kú. Kẹ́ẹ̀fì yèdè kẹ́ẹ̀fojú kẹ́ẹ̀fì ara. Kẹ́ẹ̀ bá ń bẹ lókun kẹ́ẹ̀rọ̀ wá, kẹ́ẹ̀ bá ń bẹ lọ́sà kẹ́ẹ̀rọ̀ wá. Kẹ́ẹ̀ bá ń bẹ lágẹ̀dẹ̀ méjì ayé ọ̀run kẹ́ẹ̀rọ̀ wá. Èmi àti Ọ̀ṣunrìnmádé. Èmi sẹ́kọ̀ máa ní fàtù. Àwòrán olú Ọ̀wẹ́nà pẹ̀lú Ọ̀ṣunrìnmádé ìyá Ọ̀ṣun Ọ̀wẹ́nà. Awádìí rẹ̀ alọ́ọ̀dí Ọ̀wẹ́nà. Aṣọdún lọ́dún yìí, à ń lọ ìlú báyìí. Ọdún míì kó sojú ẹ̀mí wa.
Ẹjọ́ mi sílẹ̀, ẹjọ́ mi sílẹ̀, ẹjọ́ mi dànù.